A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Gómìnà ìpínlẹ̀ Jigawa Umar Namadi ti fèsì wípé ọmọkùnrin rẹ̀ Abdulwahab àti ìyáa rẹ̀ Hajiya Maryam di olóògbé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ó ṣe ìgbéyàwó fún ọmọ rẹ̀ obìnrin Fathia. Ìròyìn jábọ̀ wípé ọmọkùnrin gómìnà di olóògbé lọ́sẹ̀ tí ó kọjá láì tíì pé wákàtí 24 tí ìyáa rẹ̀ jáláìsí lẹ́yìn àìsàn. Lánàá ni gómìnà ìpínlẹ̀ Gombe tí ó tún jẹ́ alága ẹgbẹ́ àwọn gómìnà ní ẹkùn àríwá Muhammadu Yahaya darí aṣojú tí wọ́n lọ ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí Namadi ní Kafin Hausa Town, ìpínlẹ̀ Jigawa. Nígbà tí ó ń fèsì ní Namadi dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà ẹgbẹ́ẹ rẹ̀ fún àdúrótì wọn nígbà inú dídùn àti ìbànújẹ́ bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Yahaya kópa nínú ayẹyẹ ìgbéyàwó ọmọ rẹ̀ ló ku ọ̀sẹ̀ kan kí àjálù yìí wáyé. Ó ní òun kò lè dúpẹ́ lọ́wọ́ rẹ̀ tán fún ìfẹ́ tí ó fi hàn sí ìdílée rẹ̀ àti bí ó ṣe ń darí ẹgbẹ́ wọn. Síwájú àkókò yìí ni Yahaya rọ Namadi kí ó gbà wípé àmúwá Ọlọ́run ni bí ó ti ṣe àpèjúwe rẹ̀ ní "ọ̀nà àrà ọ̀tọ̀ tí Ọlọ́run gbà fi dán ìgbàgbọ́ọ rẹ̀ wò." Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Olórí ìlú àti igbákejì alága abúlé Obunagu Achalla ní ìlú Enugu Agidi, ìjọba ìbílẹ̀ Njikoka, ìpínlẹ̀ Anambra, Ozo Ozoemena Okeke ti ṣe ẹ̀sùn lórí ìgbìyànjú àwọn ará ìlúu rẹ̀ láti ṣekú pa á, bí ó ti ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti jí i gbé nítorí ó kọ̀ láti ta ilẹ̀ ìlú. Okeke sọ ọ̀rọ̀ wọ̀nyí fún àwọn akọ̀ròyìn ní ìlúu rẹ̀ lánàá ní Obunagu Achalla. Okeke ṣàlàyé wípé ẹ̀ẹ̀mejì láàárín ọdún 2023 sí 2024 ni wọ́n jí i gbé ṣùgbọ́n tí Ọlọ́run kó o yọ yàtọ̀ sí owó ìdásílẹ̀ ransom tí ó san fún àwọn ajínigbé. Okeke tẹ̀síwájú wípé mẹ́rin nínú àwọn èèyàn rẹ̀ ni wọ́n jọ lẹ̀dí àmọ̀ pọ̀ pẹ̀lú àwọn afurasí ajínigbé láti ṣekú pa á ní gbogbo ọ̀nà nítorí ó ń dí wọn lọ́wọ́ àti má gbà kí wọ́n ta ilẹ̀ ìlú fún àwọn ará ìta tí ó bá lówó lọ́wọ́ láì wo ìyà tó ń jẹ ará ìlú. Ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ wáyé ní ọjọ́ 17 oṣù kẹwàá ọdún 2023, ó bọ́ sí àkókò tí wọ́n ń tún ojúnà tí ó gba iwájú ilée rẹ̀ ṣe. Bí àwọn ará ìlúu rẹ̀ ṣe ní ìgbàgbọ́ wípé ó ti ta ilẹ̀ kan, èyí ló mú wọn ṣètò kí wọ́n jí i gbé kí ó lè pọ̀ díẹ̀ nínú owó tí wọ́n san fún un. Ó ní àwọn akúṣẹ̀ẹ́ ajínigbé ni wọ́n tún rán sí òun, bí wọ́n ṣe ń gbé gàárì ni wọ́n ń gbé epo, iyọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn èyí ni wọ́n rí i wípé ₦22 péré ni òun ní nínú àpò ìkówósí, kò sí àpò ìkówósí mìíràn. Ó wá ń yà wọ́n lẹ́nu wípé níbo ni owó ilẹ̀ tí òun tà wà. Èyí ló mú wọn pinnu wípé ẹ̀sùn lásán ni èyí kí wọ́n tó yọ̀ǹda rẹ̀. Ìṣẹ̀lẹ̀ kejì wáyé nínú oṣù kẹjọ ọdún 2024 lẹ́yìn ìpàdé àlàáfíà (peace meeting) pẹ̀lú àwọn ìgbìmọ̀ọ rẹ̀ ní àwọn ajínigbé tún ṣe ìkọlù sí ilée rẹ̀ láàárín aago 4 ìrọ̀lẹ́ tí wọ́n sì mú un wọ inú igbó lọ sí Uru ní ìjọba ìbílẹ̀ Àríwá Awka kí wọ́n tó kọrí sí ojúbọ òrìṣà kan ní Ukwulu. Níbẹ̀ ni ó wà fún ọjọ́ mẹ́ta kí wọ́n tó yọ̀ǹda rẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n kàn sí alága Obunagu Achalla ní ìlú Enugu Agidi, Emeka Ementa sẹ́ kanlẹ̀ wípé òun kò gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ajínigbé rárá, àgbélẹ̀rọ irọ́ ni Okeke ń pa mọ́ wọn kiri, kí làwọn fẹ́ jí i gbé fún? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá ti bu ọwọ́ lu ìgbésẹ̀ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC láti gbégi dí àpò ìkówósí 24 káàkiri ilé-ìfowópamọ́ lórí ẹ̀sùn wípé wọ́n fi àpò ìkówósí yìí ṣe agbódegbà fún àwọn adàlúrú. Adájọ́ Emeka Nwite tí ó bu ọwọ́ lu ìbéèrè tí agbẹjọ́rò àjọ EFCC Martha Babátúndé fi síwájú ilé-ẹjọ́ bí wọ́n ti fún àjọ yìí ní àǹfààní àti gbégi dí wọn fún 70 ọjọ́ 90 days tí ìwádìí yóò fi parí. Ilé-iṣẹ́ ìròyìn NAN jábọ̀ wípé nínú ẹ̀sùn tí àgbà amòfin Ekele Iheanacho pè tí wọ́n ti gba àṣẹ láti ṣe ìwádìí, lára àwọn.
Tí wọ́n ń ṣe ìwádìí lé lórí la ti rí Lawrence Lucky Eromosele pẹ̀lú ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ìwà ìjínigbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Yorùbá bọ̀, wọ́n ní ẹni tí a kò fẹ́ tó ń dárin láàárín ìlú, ó ku ẹni tí ó fẹ́ bá gbé. Èyí ló dífá fún àwọn ẹbí Òfọ́kùtù láti ìdílé Ọba Bíláró ní Iléṣà, ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe sọ wípé lá àwọn kò ní í yan igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àná, Ọ̀gbẹ́ni Clement Haastrup gẹ́gẹ́ bí Ọwá Ọbọ̀kún tuntun fún ilẹ̀ Ìjẹ̀ṣà. Haastrup tí orísun rẹ̀ jẹ́ ti ìdílé Ọba Ajímọ́kọ ni àwọn afọbajẹ yàn gẹ́gẹ́ bí ẹni tí ipò ọba tuntun tọ́ sí lẹ́yìn ìpàdé tí ó wáyé nínú ọgbà ìjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Iléṣà ní ọjọ́ Àlàmísì. Lẹ́sẹ̀kẹsẹ̀ sì ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Senator Adémọ́lá Adélékè ti bu ọwọ́ lu yíyàn náà. Nínú àtẹ̀jáde tí akọ̀wé ẹbí Adétóyèṣe Adégbòǹgbé bu ọwọ́ lù ní ìlú Òṣogbo ní ọjọ́ Àbámẹ́ta ní ìdílé Ọba Òfọ́kùtù ti tutọ́ sókè tí wọ́n sì fi ojú gbà á. Wọ́n ní láì kú ẹ̀gìrì ẹnìkan kì í fi awọ rẹ̀ ṣe gbẹ̀du, àwọn sì ti ṣetán láti gbé ọ̀rọ̀ náà lọ ilé-ẹjọ́ kí ẹnikẹ́ni má bàa fi ẹ̀tọ́ wọn dù wọ́n. Wọ́n ní yíyan Haastrup gẹ́gẹ́ bí Ọbọ̀kún tuntun kì í ṣe ìfẹ́ inú gbogboògbò àti wípé àwọn kan tí wọ́n ń ṣe ìfẹ́ inú ara wọn ni wọ́n fẹ́ gbẹ̀yìn gbẹbọ jẹ́. Àtẹ̀jáde náà tẹ̀síwájú wípé, ẹ jẹ́ n kà bí wọ́n ṣe kọ ọ́. Àwa ẹbí ìdílé Ọba Òfọ́kùtù kò lọ́wọ́ sí ìgbésẹ̀ tí ó tako ìlànà àwọn baba ńlá wa, bẹ́ẹ̀ ni a kò lọ́wọ́ sí bí wọ́n ṣe yan Ọwá tuntun nítorí pé ìlànà tí ó lòdì sí òfin ni àwọn afọbajẹ tẹ̀lé láti yan ọba tuntun náà. Wọ́n ní ìdílé Ọba Òfọ́kùtù rí ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí fífi tipátipá gbé adé fún ẹni tí kò yẹ àti wípé àwọn yóò gba ilé-ẹjọ́ lọ láti rí i dájú wípé àwọn tẹ̀lé ìlànà àwọn baba ńlá wọn àti láti dá ògo àti iyì àpọ́nlé àwọn ọmọ Ọbọ̀kún padà sí ipò tí yóò yẹ tẹbí tẹlẹmú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Ilé-iṣẹ́ epo NNPCL ti kéde wípé ibi ìfọpo ìlú Warri ti bẹ̀rẹ̀ iṣẹ́ epo fífọ̀ pẹ̀lú agbára 125,000 barrel lójúmọ́. Èyí ń wáyé láìpẹ́ tí ibi ìfọpo Port Harcourt bẹ̀rẹ̀ epo pẹ̀lú 60,000 barrel lójúmọ́. Ọ̀gá àgbà fún NNPCL Mele Kyari ni ó ṣe àfihàn yìí níbi àbẹ̀wò tí ó ṣe sí ibi ìfọpo lónìí. Lára àwọn tí ó darapọ̀ mọ́ Kyari ni ọ̀gá ilé-iṣẹ́ tó ń ṣàmójútó epo Farouk Ahmed pẹ̀lú àwọn òṣìṣẹ́ yòókù. Nínú fídíò tí iléeṣẹ́ amóhùnmáwòrán Channels ṣe àfihàn rẹ̀ ní Kyari ti pèsè àlàyé lórí àṣeyọrí wọn lórí ibi ìfọpo bí ó ti ní bí àtúnṣe ṣe ń lọ lọ́wọ́ ni iṣẹ́ ń bẹ̀rẹ̀. Kyari ṣàlàyé wípé ọ̀pọ̀ ti rò wípé irọ́ ni àwọn ń pa, wọ́n ti ṣebí kò lè ṣeé ṣe, àwọn sì fẹ́ kí wọ́n mọ̀ wípé ó ṣeé ṣe. Èyí ń wáyé bí Ààrẹ Bọ́lá Tinubu ṣe fi ìdùnnúu rẹ̀ hàn sí àtúnṣí ibi ìfọpo ìlú Warri, Warri Refining and Petrochemical Company láti iléeṣẹ́ NNPCL bí ó ti ṣe àpèjúwe rẹ̀ ní àṣeyọrí ńlá fún ọdún 2024 tí ó ti mú ìrètí túbọ̀ fìdí múlẹ̀ nínú ìṣèjọba rẹ̀. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà bu ọwọ́ lù ni wọ́n ti sọ wípé ibi ìfọpo Warri ti padà sẹ́nu iṣẹ́ lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tí iléeṣẹ́ NNPCL bẹ̀rẹ̀ ti ìlú Port Harcourt padà nínú oṣù kọkànlá. Ààrẹ gbóríyìn fún ikọ̀ tí Kyari ń ṣe àmójútó fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe láti mú ògo orílẹ̀-èdè padà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ń pèsè epo jùlọ. Ó wá gbà wọ́n ní ìyànjú kí wọ́n jára mọ́ṣẹ́ lórí àtúnṣe ti ìpínlẹ̀ Kaduna tí ó ní agbára àti pèsè 150,000 barrel epo lójúmọ́ kí ògo orílẹ̀-èdè lè túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ lágbàáyé bí a bá ń sọ nípa ìpèsè epo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.